So látara wípé Ọlọ́run ó núyàn tó fẹ́ nù náà ni wípé òjíṣẹ́ nígbà míì, for example nsìn, ká lo government ká fi ṣe example, governor ìlú yóò mọ̀ jíṣẹ́ fáwọn ìlú rẹ̀. For example sí governor Lagos State, àwọn sí Lagos State, governor Ọ̀ṣun, Ọ̀ṣun State yóò mọ̀ jíṣẹ́ fọ́ṣun. Àmọ́ president, gbogbo nǹkan tó ní láti ṣe pẹ̀lú ìlú yẹn pátápátá, òun ni president yẹn, òun ni yóò mọ̀ ṣàkóso. So fayudillu Allahu man yasha.
Ṣé ìlú kan ló wá wà? Ṣé ìlú kan ló wá wà?
Ẹ jẹ́ kí n délé, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí mo ń ṣàlàyé náà. So fayudillu Allahu man yasha, Ọlọ́run á núyàn tó bá fẹ́ nù, á rò wípé àwọn òkè ń ṣe àkúkú ṣe Lárúbáwá, ànítẹ̀lé nǹkan tó gbà wọ́n. Wàyà hádí man yasha, Ọlọ́run sì fọ̀nà mọ̀yàn tó bá wù ú, tó fẹ́ fọ̀nà mọ̀ látọ̀dọ̀ rẹ̀ wípé nǹkan tí òjíṣẹ́ yìí mú wá, nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo wa pátápátá ni. Wàhùwà al-aziz al-hakim, torí Ọlọ́run ọba òun lọ́ba tó káyà, al-hakim òun lọ́ba ọ̀jọ̀gbọ́n, òun lọ́ba tó gbọ́n tó fi wò wípé ẹni tí mo fẹ́ gbé tí mo gbé dìde láàrin Lárúbáwá yìí, ó ní capacity láti bá gbogbo ayé sọ̀rọ̀. So gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń tú àyà yẹn, wọ́n ò tú àyà yẹn délẹ̀.
Ṣé ẹ ti tú délẹ̀ sà?
Bí kúndúrà ti láì tààrà.
All right, sir.
Kọ́ béèrè ẹ̀hún wọn ní president ìlú ṣèlú kan ló wá wà ní. So ẹ jẹ́ ká kọrin fún Muhammadu, Muhammadu president general among the nation, presido káwọn sókè fún Muhammadu.
Ànábì president general among the nation.
Tó pọ̀ fún Muhammadu. So ṣé Muhammadu ló wá rán sí Japan, Nàìjíríà, Turkey?
Àti ti lórin míì, olówó Èkó.
Ó lágbára, presido.
Ànábì presido ní presido.
Bẹ́ẹ̀ dẹ̀ ni a rí inú Quran bákan náà.
So ẹ àfa ẹ má bínú, ẹjọ àwọn ta ni gọ́vnà tí aláwa rán sílé?
àyà tó Tó
Ẹ ní gọ́vnà wa, president wa, ta ni gọ́vnà táláwa rán sílẹ̀ Yorùbá?
Ilẹ̀ Yorùbá, ṣebí ilẹ̀ Yorùbá lára ilẹ̀ tó wà ní
No, ọ̀rọ̀ tẹ́ sọ ni ọ̀rọ̀ tẹ́ sọ lèmi ń tẹ̀lé o. Ẹ ní gọ́vnà wà, president Muhammadu ni president gbogbo aráyé, gbogbo òlu. So ta ni gọ́vnà tó rán sí ilẹ̀ Yorùbá? Ẹ̀hún Senegal, Mali, àwọn wo ni àwọn gọ́vnà yẹn?
Tẹ́ bá lọ wo nísìn Egypt,
Ẹ ta ló rán sí wọn?
for example, ó ní àwọn ànẹ́bì tọ́lọ́wọ́n bá rán sí wọn tí wọ́n lòṣèlú níbẹ̀.
Ta ni? Ta ni?
Lára àwọn ànẹ́bì tọ́lọ́wọ́n bá rán sáwọn Egypt, ẹ̀wọ̀n ará ànẹ́bì Yusuf alayhi salatu wasalam.
Ok, ta wá ló rán sí ẹ? Mo ti gbọ́ bẹ́ẹ̀ ni, ta ló rán sílẹ̀ Yorùbá? Ṣé mo bẹ́ẹ̀ yìí sọ nǹkan tẹ́ sọ lèmi yìí ń tẹ̀lé, mi ò tí ì sọ̀rọ̀ tèmi o. Ta ni wọ́n wá rán sílẹ̀ Yorùbá?
Tẹ́rí mẹ́sẹ̀jì ànẹ́bì Muhammad sallallahu alayhi wa sallam, mẹ́sẹ̀jì
No, ẹni sùúrù, ẹ má ti padà síbẹ̀. Ẹni sùúrù àfa, ẹ má ti kà Lárúbáwá fún mi. Ẹni sùúrù àfa, ẹni sùúrù.
mímọ̀ fihi biladi Yorùbá.
Àfa, ẹ má ti kà Lárúbáwá. Ta ni wọ́n, ẹ ti sọ Egypt, ta ni wọ́n wá rán sílẹ̀ Yorùbá? Ta ni gọ́vnà tó rán sọ́dọ̀ wa?
Mẹ́sẹ̀jì tí wọ́n rán ànẹ́bì Muhammad ó ti kólẹ̀ Yorùbá mọ́.
No, ẹni ìgbà tẹ máa sọ ń sẹ ẹ yọ ti Egypt, ẹ yọ ti Egypt, ẹ wá fẹ́ yọ ti ilẹ̀ Yorùbá.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Torí tẹ bá padà ẹ sà, tẹ bá padà sílẹ̀ Yorùbá, tẹ bá padà sí ìtàn ilẹ̀ Yorùbá, ìtàn jẹ́ ká mọ̀ wípé Odùduwà Lárúbáwá ló ti wá, ló ti pilẹ̀ wá.
Wọ́n ní gọ́vnà Aliko Dangote ni. So ṣe lẹ́rìí yẹn nínú Quran? Ọ̀rọ̀ tẹ sọ́nsìn, ṣe lẹ́rìí yẹn nínú Quran? Ṣe lẹ́rìí yẹn nínú Quran ni?
Ní pé Odùduwà ilẹ̀ ní pé Lárúbáwá ló ti wá.
Bẹ́ẹ̀ni, ṣe lẹ́rìí yẹn nínú Quran? Ẹ ṣe lẹ́rìí yẹn nínú Quran?
Kò sí nǹkan tí Kùránì fẹ́ ní ṣe pẹ̀lú wípé Odùduwà ilẹ̀ Lárúbáwá ló ti wá.
No, àṣebọ́rọ̀ Quran là ń sọ, ìbọ́rọ̀ Quran là ń sọ. Ṣé mo kọ́ tẹ máa sọ́nsìn, ẹ máa ní kí gbogbo ilé má bínú, ọ̀rọ̀ tẹ sọ ẹ lẹ́rìí fún kẹ́ lè máa tẹ̀síwájú lọ. Ẹ kọ́kọ́ ní kọ́ má bínú ọ̀rọ̀ tẹ sọ́nsìn. Níbí báyìí àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, tá a bá lẹ́rìí àkì ń sọ. Ẹ kọ́kọ́ ní kí gbogbo ilé má bínú, kẹ́dẹ̀ tẹ̀síwájú.
Wọ́n má bínú pé kíni fún kíni?
Òdúdú Òdùdú àwa láti Mẹ́kà, ẹ lẹ́rìí fún, so ẹ ní kí gbogbo ilé má bínú kẹ́ tẹ̀síwájú.
Àyè ó wà nínú ìtàn náà, ó wà nínú ìtàn ilé ìwòsàn
Ṣe lẹ́rìí ẹ̀ jáde? Ìtàn wo? Ẹ mẹ́rìí ẹ mú wá jáde, ẹ mú wá fún wa ń sìn àfẹ́ wù.
Nínú ìtàn, ó wà nínú ìtàn, a sọ nípa Quran.
Ẹ mú jáde fún wa. Tẹ́ ẹ bá ti ní ẹ máa gbọ́ nǹkan méjìlá níbí báyìí. Bí yá kẹ ní ká má bínú, ẹ lẹ́rìí fún, kẹ máa tẹ̀síwájú ọkẹ bọ́ọ̀lẹ̀.
Kí lẹ̀ ń sọ̀rọ̀ lé lórí o, tó ti ń ta bá ọ̀rọ̀ ẹ̀sìn Islam báyìí o?
Ẹ̀yẹ dá ẹni sùúrù náà. So tẹ́ bá lẹ́rìí fún, ẹ mẹ́rìí jáde. Tẹ́ bá lẹ́rìí, wọn ní ká má bínú, ẹ dẹ̀ máa tẹ̀síwájú.
Ẹ rí ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ history ni.
No, ẹni sùúrù ṣe lẹ́rìí fún nǹkan yà bẹ́ẹ̀ lẹ́rìí.
Tá à ń sọ̀rọ̀ nípa Ó wà nínú history náà, ó wà nínú ìtàn, ó wà nínú ìtàn náà.
A ní táìmù láti waste. Ṣe lẹ́rìí fún abẹ́ lẹ́rìí, kẹ bọ́lẹ̀. Tẹ́ bá lẹ́rìí, ẹni ká má bínú, ẹ lẹ́rìí.
Ó wà nínú ìtàn.
Jọ add mi sórí moderator video.
Ó wà lórí tó wà nínú ìtàn náà.
So ẹ̀hún ṣéèkì, ẹ lè tẹ̀síwájú. So àwọn ọ̀rọ̀ Yorùbá movie tẹ máa ń wò yẹn àti ní kẹ má máa sọ ń bímọ. Odùduwà wá láti Mẹ́kà, ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fa gbolé ẹ̀ràn wa, ẹ̀ kàn máa lanu sọ̀rọ̀ láì lẹ́rìí lọ́wọ́. Àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ ẹ̀rí bíbá yìí.
Bàbá Michael.
Èyí tó jẹ́ èyí tó jẹ́ ànábì tí wọ́n gan ló lágbolé mi.
So sheik, ẹ lè ṣí máìkì yín, sheik. Òdúdú àwa láti Mecca kọ Jerusalem ni.
Sheikh Ibrahim.
Sheik, ẹ lè ṣí máìkì yín. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sókè bíbí àfa bí àìlè má ti wà bírí, àwa máa ń sọ̀rọ̀ mi báyìí pẹ̀lú ẹ̀rí ni. Tí ẹ bá ti lẹ́rìí, ẹ má sọ̀rọ̀. Tí ẹ bá lẹ́rìí nǹkan, ẹ má sọ bí báyìí. Àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí bí báyìí ni. So kẹ́ lọ́mọ àtán pẹ̀lú Saudi Arabia, àmọ̀ya Saudi rí ìgbà ọlọ́dà Saudi lẹ̀.
Assalamu alaikum. Ẹ káalẹ́.
So kẹ́ mọ̀ nǹkan tẹ́ máa sọ.
Ẹ káalẹ́.
Yà ẹ kalẹ̀.
Ẹ káalẹ́ Sheikh.
Ẹ káalẹ́. Ànábì yàtọ̀ sí òjíṣẹ́.
Okay.
Àwọn ènìyàn ń dà papọ̀ mọ́ra wọn ni.
Okay.
Òjíṣẹ́, gbogbo ìlú kọ̀ọ̀kan lọ́lọ́run rán wọn sí. Ilẹ̀ Yorùbá lójíṣẹ́ tiẹ̀ dé nídọ̀la dẹ̀ tó ń lójíṣẹ́ báyìí.
Okay.
Funny thing ibẹ̀ ni pé Saheed Òṣùpá tó ń kọrin, òjíṣẹ́ ni.
Okay.
Àìní àti yín tá à ń sọ̀rọ̀ yìí náà, òjíṣẹ́ ni wá, torí pé ẹni tó bá ti sọ̀rọ̀ tó fún ẹni ọ̀rọ̀ tó tàyàn jí, àbí ọ̀rọ̀ tí ó fún yẹn ní inspiration, àbí ọ̀rọ̀ tó mú ẹ̀dùn ọkàn kúrò fún yẹn, òjíṣẹ́ lọ́lọ́run fi rán.
Okay.
Òjíṣẹ́ wà nínú ẹranko, òjíṣẹ́ wà nínú ẹyẹ, òjíṣẹ́ wà nínú kòkòrò ilẹ̀. Kò sí ìlú tí ò ní òjíṣẹ́ tiẹ̀, àmọ́ ànábì ni Ọlọ́run yọ nínú àwọn ìlú kọ̀ọ̀kan. Wọ́n ń dà á papọ̀ ní ọ̀tọ̀ lànábì, ọ̀tọ̀ lòjíṣẹ́. Èyí òun làkọ́kọ́. Ṣé wàá rí nǹkan tó ń dààmú Islam?
Saheed Òṣùpá gba ìjànàbí lọ.
Ṣé jọmọ ò gbọ́ mi yé àbí?
À ń gbọ́ yín sà. Àná táwa lànà bí tọ̀dọ̀ ti wá sà.
Saheed Òṣùpá ó gba ìjànàbí lọ.
Saheed Òṣùpá.
Ta lànà bí tọ̀dọ̀ ti wá, Sheikh? Sheikh, ẹ sọ̀rọ̀, àgbọ̀yìn ọ̀hún tí wọ́n pè ń sọ̀rọ̀.
Sheik wa dọ̀yìf.
Ròyìn kan òjíṣẹ́ ni.
So tá a bá wo áàpù TikTok yìí gan, òjíṣẹ́ ni aláàrán wa ni.
Wọ́n ti ní Saheed Òṣùpá ló jíṣẹ́ yín nílẹ̀ Yorùbá, ẹ̀ gbọ́.
Wọ́n ṣá wọn bọ́lẹ̀ ní àbọ̀ bọ́lẹ̀ bóyá network ni.
Saheed Òṣùpá òjíṣẹ́ ni.
TikTok yìí gan òjíṣẹ́ ni TikTok yìí.
Ah!
Òjíṣẹ́ ni. Yàyà Gàmbàrí òjíṣẹ́ ni.
Òjíṣẹ́ ni.
Ọọ̀ni of Ifẹ̀ òjíṣẹ́ ni.
Ó dà pé àwọn àbá tó ti wá sókè wọ́n ti fa Colorado.
Bọ̀ kí ló dé tí ó nira fún wọn láti sọ pé òjíṣẹ́ ti wá ní ẹni báyìí o?
Yes, bàbá ó ti dìtìjú fún wọn ni, so wọ́n fẹ́ fi wèrè pọ̀ tiẹ̀.
Wọ́n ṣàfẹ́ ẹ̀fọ́ sí ànábì lé wa lórílẹ̀ Yorùbá ṣá.
Wọ́n fẹ́ fi wèrè pọ̀ tiẹ̀. Àwọn òdẹ̀gbà kò ń ṣe dandan, no be by force.
So àwọn èèyàn kú ń rí, àwọn èèyàn náà sọ pé ká jẹ́ kán máa sọ̀rọ̀ dáadáa, ká máa fún wọn ní enough time. A lè ti fi
Tinubu, àwọn ẹnìkan ní Tinubu òjíṣẹ́ ni.
Ó dẹ̀ ń jíṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ń jíṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Tinubu gan ló yẹ kó pè lójíṣẹ́ nílẹ̀ Yorùbá. Ó ló yẹ kó pè lójíṣẹ́ yìí. Nàìjíríà ó jíṣẹ́ yẹn fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹjọ́ jẹ́ ká gbé live yìí wọ 500K, ẹjọ́ ẹjọ́ bá wa
Èèyàn kan náà ní ìyá alájẹ òjíṣẹ́ ni.
Tébù òjíṣẹ́ ni.
Ojú Zazuzẹ òjíṣẹ́ ni. Ẹ jọ, ẹ bá wa gbé láìfi dé 500 first, ẹ jọ, ká tó continue. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó wọ 500. Ẹ jọ, gbogbo lé.
Ẹ jẹ́ bá wa gbọ́wọ́lé ẹjọ́.
Ẹ gbọ́ wọlé, ẹ gbọ́ wọlé. Báwo ni bàbá ẹ gbé sanlé òkè, ẹ gbé sanlé. Bàbá wọn said ẹ gbé sanlé, ẹ gbé sanlé. Ah, àgbàgbé yẹn ká sọ lánàá.
Very Dark Man òjíṣẹ́ ni.
Òjíṣẹ́, ẹ bá wa gbé sanlé, ẹ jọ. Ẹ jẹ́ kó wọ 500 ká tó continue. 500, 500, we can do it. A lè ṣe é.
But àwọn
We are more than 500. We are 604 people here.
Àwọn tó ń send the request, àwọn àáfàá ní kan send request, àwọn tó ń send the request yìí. Request yẹn pọ̀ jù.
Èyí tí ò bá ti ń ṣàfihàn, ẹ̀ má gbé wọn wọlé.
Mr. Wallex, Wallex.
Ah.
Lárí ẹ mọ́ kàbà, kò sí time. Ẹ jẹ́ bá gbé Sunday ẹjọ́.
Ẹ wo comment section, wọ́n ní Fẹlá Aníkúlápó of blessed memory.
Òjíṣẹ́ ni. Òjíṣẹ́ ni.
Òjíṣẹ́ ni.
Bobrisky òjíṣẹ́ ni. Ah, àwọn people yẹn wọ́n ṣáà ń Wọ́n ṣáà ń wá bọ́yẹn máa manipulate everything.
Òjíṣẹ́ ńlá lèmi o.
Ẹ jẹ́ ká sòótọ́.
Bẹ́lílì Bẹ́lílì òjíṣẹ́ ńlá náà ní Bẹ́lílì.
Ẹ jẹ́ ká sòótọ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká sòótọ́. Ẹ jẹ́ ká sòótọ́. Ẹ má báwo la ṣe máa máa tẹ̀lé ẹni tí kò gbọ́ èdè wa? Kò possible. Báwo la ṣe máa máa fi èdè tí a ò gbọ́ ká máa sọ pé a máa fẹ́ fi bá Ọlọ́run sọ̀rọ̀, ká ṣẹ̀ lọ máa kọ́ èdè?
Olówó Èkó òjíṣẹ́ ni.
Ìkẹjà mẹ́ẹ̀. Tó yẹ Ó fọ́ṣọ̀, wọ́n yìí ṣiṣẹ́ bí wọ́n yìí ṣiṣẹ́ bí níbí báyìí.
Ó fọ́ṣọ̀.
Ah, ah, ta tún lè léyìí báyìí?
Bọ́lá ti jẹ́.
Ní ìmọ̀ọ́mù wà pẹ̀lú òun. Ẹ jẹ́ mọ̀ tó pa mí lẹ́rìn, wọ́n ní gọ́vnà kankan ló rán sí gbogbo ìlú, Muhammadu wa ní president gbogbo wọn.
Ok.
Gbogbo wọn.
Gbogbo president general.
So àwa ní gọ́vnà ilẹ̀ Yorùbá.
President General Muhammadu Anabi.
Mr. Jobtos, Mr. Injector, èrò wà ń bẹ̀ yẹn bóyá.
Nga àwọn ará bíi
Ẹ jẹ́ 500 là ń lọ o. Àìṣẹ̀ wọ 310 báyìí, ẹ jọ 500 là ń lọ.
Ó tiẹ̀ dá báwọn èèyàn ṣe ń rí irọ́ wọn báyìí.
Ah.
Mr. Injector.
500, 500 straight.
Gọ́vnà, president.
Mr.
Ọ̀gá
Injector, tán máìkì wa, àgbọ̀yìn o.
Ẹni yẹn wà bí ariwo wà níbi tó wà.
Rárá, lárí wọn mọ́ kàbà.
Ẹni yẹn dẹ̀ ń sọ pé ìmọ̀ọ́mù kan wà lẹ́gbẹ̀ẹ́ òun.
Gọ́vnà Sanwó-Olú òjíṣẹ́ ni.
Èmi náà gbọ́ pé ó dà pé mọ́ọ̀mù kan wà ń bẹ̀, kó dẹ̀ tan máìkì kárí, kó lè gbé máìkì fún un, kó lè gbé fóònù fún mọ́ọ̀mù. Bí àwọn mọ́ọ̀mù máa la fóònù yẹn mọ́lẹ̀ last ni.
Ọ̀gá.
Ẹ jẹ́ bá a gbọ́wọ́ lé like yẹn jọ.
Àwọn ará bíi mọ̀ pé wọ́n máa rí verse báyìí, wọ́n á dẹ̀ máa yí verse yẹn. Ah.
Àwọn ẹ̀yìn ẹ̀yẹ ìtàn máìkì owó yẹn tún pa àwọn kan àwọn bó ṣe wà yẹn, wọ́n á máa wò pé "Ah, àwọn verse yìí, kí ló ń ṣe nínú Kùránì yìí?"
Wọ́n bá wa wí ní comment section, wọ́n ní Heart Afọlábí, wọ́n ní, "Please guys, respond to my question, well, my comment. Is Anobi a Yoruba word?"
Ẹ̀rùn ìyá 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 àárín ọ̀la a lè máa ka gbogbo oyè yìí náà, a lè máa ka gbogbo comment a bá ní ká máa kà á ti dolórin nìyẹn.
Ẹ̀ wọ́n fẹ́ bèrè, wọ́n ní pé ṣé Ànábì Yorùbá word ni?
The word Ànábì
Ṣé ẹni ẹ ti ṣí mic?
Kò tí ì ṣe o.
Ẹ jẹ́ bá wa gbọ́wọ́ lé like yìí o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 332.
The word Ànábì Arabic ni.
five hundred Straight 500, ẹ jẹ́ kó wọ kọ́kọ́ wọ 500 gbam.
Ṣe gbọ́ ẹni tó béèrè question yẹn? The word Ànábì Arabic ni. Nàbí is an Arab word ni. Àwọn Yorùbá wa náà sọ di Ànábì, Nàbí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé ẹ máa ní gbogbo nǹkan táwọn mùsùlùmí máa ń ṣe tẹ́lẹ̀, kí nígbà tí wọ́n ṣì wà ní kí Muhammad tó dá Islam lẹ̀, gbogbo àwọn nǹkan tó ń jọ́sìn fún, ẹ mọ̀ pa sọ pé wọ́n máa ń jọ́sìn fún òṣùpá, tí wọn ò bá rí òṣùpá wọn ò lè máa wẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń jọ́sìn fún gbà yẹn, òun náà ni wọ́n sì ń ṣe é sìn. Wọ́n tó bá fẹ́ kírun, ìrun tó máa ń kí, oòrùn, wọ́n ń jọ́sìn fún oòrùn gbà yẹn náà. Oòrùn yẹn náà ló máa determine time tí ó máa kírun. Òun la fẹ́ mú jáde nínú àdìtì tí ó wà lọ́wọ́ wa yìí, nínú àwọn àdìtì tó ti dé. Then àwọn kẹ̀dẹ̀ máa bá wa ṣàdúrà fáwọn ìyá wa, ìyá wa BBO, mi ò mọ̀ bóyá wà ń bì. Àwọn náà ti sanwó Sahih Bukhari, a dẹ̀ ti order fún ìyẹn náà máa dé. So àdìtì tó ti ta ti order fún tá à ń retí ń sìn, ìkan ti wà nílẹ̀, à ń retí mẹ́ta tó ti sanwó fún báyìí: Sunnah Anisai, Sahih Bukhari, Sahih Muslim àti tó wà lọ́wọ́ wa yìí. So àwọn àdìtì yẹn máa dé, ó máa dé. Tí ó bá dé, á dé next week. Yeah, next week everything máa dé. So à á lè máa kó jáde fún wọn láti inú ìwé, àwọn náà lè máa rí i pé gbogbo nǹkan tá à ń sọ kan tó bá nígbà tí ìwé ti wà lọ́wọ́ wa, tó bá dẹ̀ wù wọ́n kán lọ change torí internet.
Oya oya oya, tap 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 tap.
Ó yẹ 362, definitely àwọn àáfàá kan wà níbí tí wọn ò bá wa tap yín, àáfàá ẹ̀ bá wa tap now.
Ẹ káalẹ́.
Ẹ̀yin àáfàá, ẹ̀ tap, ṣe bẹ́ẹ̀ máa gùnkè wá sọ̀rọ̀ kí network yín má bàa dọ̀ if.
K1, ẹ ti wọlé rẹ, káàbọ̀.
Ẹ káalẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Ẹ jọ̀ọ́, Àkànbí ọlọ́ba ni mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ok.
Níjọ́ Friday tó lọ, a wà ní mo wà ní comment section táwọn program, a dẹ̀ ń ṣe sáwọn tiwa tó ráwọn náà máa ń polongo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ sẹ̀lẹ̀ sáwọn tèmi kọ́ máa rí i pé bó ṣe ń lọ. Mo ṣàlàyé pé Àkànbí ọlọ́ba tó ń block àwa náà, ṣáwa náà tó wà nù wọn ni.
Ẹ má bínú, ẹ má bínú, àwọn moderator yìí, ẹ má bínú.
Kò ń sì ní mo block yín o.
Even kí lórúkọ ẹ, I love my husband náà tó block mi ní last Friday náà, the same thing, the same day náà ni.
Ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní táìmù gbà yẹn, ẹ má bínú.
Ẹ má bínú.
Ah, kò síbi tí
Wọ́n ń ba àkáǹtì
Ẹ
I love my husband
wa jẹ́.
má bínú, ẹ má bínú,
tó lọ tá à ń tẹ̀lé wọn lọ, tá a máa ń support wọn.
ẹ má bínú.
Àwọn ọmọ ẹrú ni wọ́n ń block àwọn àkáǹtì wa káàkiri, nǹkan tó fa blocking
Ah,
K1 tán rí yẹn tí ò lórúkọ because àwọn èèyàn kàn lọ ń open account, wọn wá fi ń blog, wọn fi ń comment, wọn fi ń ṣe nǹkan sórí àwọn account wa.
nìyẹn.
Òun náà tá a bá ti rí account tí ò lórúkọ because àwọn á sáré block ẹ̀, nǹkan tó fà á nìyẹn. Ẹ má bínú.
Eléyìí wà láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ látọ̀ gbogbo là ń tẹ̀lé everybody yìí. Inú wa dẹ̀ ń dùn.
Ẹ má bínú, ẹ má bínú, a ti sọ reason fún yín. Reason ní time yẹn, wọ́n gba àkáǹtì ìyá tẹ̀ ń sọ yìí, Àkànbí ọlọ́ba náà, wọ́n gba oúnjẹ àkáǹtì wọn. So ẹni kinní tá a bá ti rí tí ò bá ti sórúkọ, because ìgbà yẹn wọ́n ṣe announce, bóyá time yẹn lẹ́yìn wọlé, wọ́n announce pé ẹ lọ, ẹ lọ ya bò wọ́n bẹ́ẹ̀ yẹn, ẹ lọ, ẹ lọ ya bò wọ́n. So gbogbo wọn kàn rush wọlé. So gbogbo àkáǹtì tó bá ti wọlé ní period yẹn, a kàn ń block ẹ̀ ní, bóyá time yẹn lẹ́yìn wọlé sí. Ẹ má bínú, ìjọ tí bàbá wa Àkànbí bá ti lọ sí live, àbá yín ṣe.
Kò sí wàhálà.
Ẹ má bínú, bàbá. Tẹ́ bá wo àkáǹtì lọ tèmi náà, K1
Ọlọ́run àṣàgbà àdọ̀tún, ẹ bá ṣe lọ àwà lẹ́yìn.
Ẹ má bínú, ẹ má
K1, tẹ́ bá wo àkáǹtì tèmi náà,
Nǹkan kan ò ní sí anybody.
bínú.
Àwọn ọlọ́mọ give up kò sí.
ẹ rí pé backup.
Ẹ jọ tó lọ lọ́ọ̀, mo rí fídíò kan tí bàbá kan ṣe ní ó dà babaláwo ni wọ́n tọ́ ní ọtí ń bẹ̀bẹ̀ bóyá kó ṣe mítì. Ẹ jọ torí tọ́ lọ́hùn, mo fọ lọ́hùn bẹ̀ yín, ẹ jọ, kò sọ̀rọ̀ pé nìkan ṣe mítì ni o.
Ẹnìkan yìí tó bá gbéṣẹ́ fún wa yóò wá bá wa ṣe mítìnì.
Lẹ ẹ̀yin ọkàn gbéṣẹ́ fún wa ta ló wá bẹ̀bẹ̀ sọ ẹ
Ẹ lọ
Ẹ̀hẹ́n, ẹ jọ,
mẹ́nu kúrò lórí ọ̀rọ̀
fọkàn
mo rí
yẹn bàbá.
balẹ̀.
mẹ́sẹ̀gì yẹn tí bàbá yẹn sọ pé làwọn máa pẹ́ everybody ọ ti sọ pé kọ́ wá ṣe
Ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn, kò sẹ́ni tó gbéṣẹ́ fún wa. So
Èèyàn kan wà níbi tó fẹ́ béèrè ìbéèrè, ẹ jọ̀ọ́.
mítìnì.
So kéwọn ẹjọ́ ẹ má bínú, ẹ ká dá àfa lóhùn.
Ókè, kò sí wàhálà, ìjà ń bọ́lẹ̀.
So so ẹ̀wọ̀n ẹ kálẹ̀ JB.
Ciao ciao.
Ẹ sọ̀rọ̀ bá.
Hello, ẹ kálẹ́ o, gbogbo ilé, mo kí o.
Ẹ kálẹ̀ gbogbo ló ń kí yín.
Ah, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni.
Ok, ṣé Muslim ní í sà?
Gẹ́gẹ́ bí Muslim ni mí, mo dẹ̀ nígbàgbọ́ nínú àbáláyé.
Ok. Ok.
Ẹ̀dó ẹ̀dó lójú kan.
Ah, ẹ ń ṣe ṣekúṣẹyẹ, ẹ ń ṣe méjì pọ̀.
Ẹ fẹ́ ṣàyè kẹta lóra.
Ah,
Ẹ fẹ́
èrò kò ní ọjà mọ́ tó ń jẹ́ ayé mi mo fẹ́ lóra. Àmọ́ mo mọ̀ ó pọ́lọ́ nǹkan náà ni gbogbo wa wà lábẹ́.
Ok, ẹgbọ́n sókè.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹgbọ́n sókè, so ẹ jẹ́ ká sọ báyìí máa ń ṣe ń bí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní kí ni ìtumọ̀ ìka márààrún yìí, kí ni ó nítumọ̀ fún nípa Ọlọ́run ọba tó dá gbogbo wa àti ilẹ̀ àtòkè pẹ̀lú àwọn nǹkan tí ó rọ̀ mọ́ bá a ṣe wáyé àti bá a ṣe máa padà.
Ìtumọ̀ kí ni?
Mm, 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 mm.
Kò yé wa, kí ni ìtàn tó rọ̀ mọ́?
Tá?
Àjẹ́
Ṣe pé ẹni kí ni ìtàn tó rọ̀ mọ́ àbí?
Pé kí ni ìtumọ̀ ẹ̀ tọ́lọ́run fi pa òwe fún wa, ìka ọwọ́ wa márààrún yìí, pé kí ni ìtumọ̀ òwe?
Ibo ló ti pa òwe yẹn?
Ìtumọ̀ ìtumọ̀ ẹ̀ ní pé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ni jẹ, kẹ́ ẹ lọ ṣiṣẹ́.
Ibo tiẹ̀ ló ti pa òwe yẹn náà?
Bàbá mi, bàbá mi, olówó Èkó, olówó Èkó, ẹ kúrò lórí ẹ̀.
Mo mú wa pẹ̀lú ibo ló ti pa òwe yẹn náà náà a máa gbé wọn lọ bí ọ̀dọ̀ wa.
Àwọn yẹn ẹ ó ní nǹkan tán wá ṣe àwọn onílẹ̀ dẹ̀ máa
Ìyálájẹ ẹ máa wọn kàn wá, ẹ fi wọn lé anything wọn rẹ́kọ̀ wọn rẹ́kọ̀, a máa dá wọn ẹ̀kẹ́ tí mo pa náà máa dá wọn lóhùn.
Kì í ṣe pé record bàbá mi, record kọ́ bàbá mi.
A máa ìyálájẹ a máa dá wọn lóhùn, wọn ò lè gbé wa lórí ibi tá a wà, ó yẹ kẹ́ mọ̀ so.
Yìí ni wọ́n máa ok, kò sí wàhálà.
Ìgbà táwọn wò ní pé bóyá wọ́n fẹ́ wá waste time wa.
Kò sí ẹni tó nǹkan tó bá béèrè ṣáà ní sọ, mo fẹ́ ṣàlàyé fẹ́ni tá tó ń sọ̀rọ̀.
Àyè tèmi.
Ó ní kí ni ọ̀rọ̀ ilé ayé ilẹ̀ bó ṣe wáyé bó ṣe máa padà. Mo fẹ́ gbé fẹ́ni nǹkan tá à ń ṣe ń bí à ń sọ̀rọ̀ Quran, Hadith, Muhammadu, Allah, Saudi báyìí ń ṣe nìyẹn, yẹn ò lè gbé wa lọ bòmíì.
Ẹ jọ àtẹ̀wọ́ five hundred sílẹ̀.
So ó yẹ kí ẹni tó gbé bàbá yẹn wá kó lè ṣàlàyé fún bàbá yẹn, wọ́n ní ìmọ̀ọ́mù ni wọ́n. So ètò tá à ń ṣe ń bí nìyẹn, à ń sọ̀rọ̀ nípa Muhammadu, Allah, Hadith, Quran, Saudi.
Èmi ò rò pé mi ò rò
So tẹ bá wà ń bí kẹ́ lè mọ ètò tá à ń ṣe ń bí báyìí nìyẹn.
Wọ́n ti wọlé bọ̀, mi ò rò pé mọ́ọ̀mù lẹ́ni yẹn.
Wọ́n ní ìmọ̀ọ́mù ni wọ́n bọ̀, àwọn lọ́wọ́n tún ń jó, wọ́n ń jóṣẹ́, wọ́n dẹ̀ ń ṣe ìmọ̀ọ́mù.
Àwọn ni Allah
Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣe ẹlẹ́rìí, mi ìjó nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan rí. Bẹ́ẹ̀ dẹ̀.
Ìyẹn ti lọ. So àti dá yín lọ alẹ́ tó tá à ń ṣe ń bí báyìí. A máa ń sọ̀rọ̀ nípa Muhammadu, Allah, Saudi Arabia, Quran àtàdís. Nǹkan tá à ń ṣe ń bí báyìí nìyẹn.
Òkè, nǹkan tó ń ṣe lọ́wọ́ nìyẹn. Ẹ má bínú.
Nǹkan tá a máa ń ṣe ń bí báyìí nìyẹn.
Òkè, ẹ má bínú, ẹ má bínú. Nǹkan tó mi gbé, ó lọ́rọ̀ tá a jọ ń pò lọ́wọ́, ó ti yé yín.
Ẹ ok, ẹ máa gbọ́, tó bá jẹ́ pé ẹni sùúrù, tó bá jẹ́ pé ọ̀rọ̀ nípa Yorùbá, ẹni tó gbé yín wá yẹn, wọ́n máa lọ platform wọn, ó ní ọ̀dọ̀ wọn babaláwo, àwọn oníṣègùn, wọ́n ní péjì tiwọn, ẹ lè lọ ọbẹ̀ kẹ́ lọ bèrè.
Ó tó di pé mo
Bọ̀ níbí báyìí, ètò tá à ń ṣe, ọ̀rọ̀ Muhammadu, Allah, Saudi Arabia, Quran, Hadith, òun là ń ṣe ń bí báyìí.
Èmi, nǹkan tẹ́mi wá fẹ́ béèrè ni pé báwo, kí ni ìtàn Muhammad sallallahu alaihi wa sallam, bó kí ni ó ṣe papọ̀ ní, kí ni ìyàtọ̀ ẹ̀ sí ìtàn Ọ̀rúnmìlà?
Ah, kí lẹ sọ́n sí Muhammadu àtọ̀rúnmìlà?
Ikú àtọ̀run.
Ah, ọ̀gá o, ẹ̀hún bàbá.
Kò jọra wọn náà.
Ṣé ká sọ ìtàn Muhammadu fún yín ni?
Ló ti gbọ́. Ó dẹ̀ ní ṣé bí wọ́n ṣe ń bèrè ṣé kí làjọ máa ń pò ní.
Ẹ má mú tiwọn, ẹ má mú tiwọn.
Mo kí jàre bàbá
Bàbá kan ló ń bẹ́ nìyẹn, àwọn ti jọ.
Ó ṣe ẹ̀làbọ̀ rú ẹ̀làbọ̀ yìí. Mo kí gbogbo ilé.
Ẹ làbọ̀ ṣiṣẹ́.
Ẹ rà sà. Ṣé rí ẹbí ẹni tó bá mi ágìw ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ànábì.
No, a ti mọ̀, a ti mọ̀. Ẹ má ṣe yọ̀nà, ẹ gbé fóònù fún wọn, a fẹ́ sọ̀rọ̀ ànábì fún wọn. Ó ti yé wa bọ́yì tí ń bá yín fún àti gbóhùn wọn yẹn.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ká sọ̀tàn ànábì fún wọn, ẹ gbé fóònù fún wọn. Sọ ẹ ká lẹ́sà.
Mo ń gbọ́.
Ṣé mọ̀ pé ànábì gbàyàwó ọmọ ẹ̀? Ṣé mọ̀ pé gbàyàwó ọmọ ẹ̀?
Ibo ló ti gba ìyàwó ọmọ ẹ̀?
Ṣé ní Kúránì lọ́wọ́ ń bẹ̀ yẹn? Kẹ́ ṣí Kúránì 33:37.
Mi ò ní kúrà kankan, mi ò ní kúrà lọ́wọ́ bọ̀, mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí, gbogbo tẹ bá ń béèrè màmá dá ẹ lọ.
Ok, òun náà ni Muhammadu gbàyàwó ọmọ ẹ̀, ìyẹn àkọ́kọ́. Muhammadu bá ọmọ kékeré sùn, ọmọ ọdún 9, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ẹ ibo ló ti gbà? Kí ni àyàwó ni súrà wo ló gun ló ní inú ẹ̀wò inú ibo ló ti gbà?
Mo ti sọ alákọ̀ọ́kọ́ fún yín, mo ní Quran 33 37, Surah Al-Ahzab, ó bí pẹ̀lú gbàyàwó ọmọ ẹ̀, 33:37.
Ẹ sọ. Quran 33.
Ms.
Surah Al-Ahzab. Ṣé mọ̀ pé Muhammadu jalè?
Ọlọ́run ọba aláàánú jùlọ.
Ṣé mọ̀ pé Muhammadu jalè?
Ọlọ́run ọba aláàánú jùlọ á ṣe àforíjì fún yín.
Wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbà. Ṣé àwa ń fún yín lẹ́rìí, ẹ má ṣàdúrà fún wa, ẹ ní sùúrù.
Ọlọ́run ọba aláàánú jùlọ
Ṣé mọ̀ pé wọ́n já Muhammadu sí òò níbi tó ti lọ jalè, wọ́n já sí òò, ṣé mọ̀?
Ibo ló ti jalè?
A máa ṣe fún yín náà, Alitabari volume 9 page 31.
Ẹ máa ní kí ni proof yín, kí ni proof yín, kí ni nǹkan tó ṣe?
Ms Ms, ẹ jẹ́ ká sáré kà yẹn fún wọn. Ms, ẹ sáré ka Alitabari yẹn fún wọn. Ẹ má bínú.
Àlìtàbárí ká má kàkà
Ẹ Alitabari yẹn, ibi tó ti já Muhammadu sí òò, ẹ jẹ́ ká kà á fún wọn. Ó dàbí pé wọn ò tí ì gbọ́ rí, ẹ jẹ́ ká kà á fún wọn. Muhammadu lọ jalè, ìgbà tó wá mú wọn wá já sí òò, wọ́n gba aṣọ, gba ṣòkòtò ẹ̀.
Wọ́n yẹ̀yẹ́ ẹ̀.
Wọ́n yí ẹ̀yẹ́ gidi. Ẹ jẹ́ ká kabẹ̀ fún yín, ṣẹ gbọ́.
Ó dẹ̀ jalè nínú Quran, ó jí pátá pupa ọmọ.
Ó dẹ̀ tún jí pátá pupa, ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀ àbẹ́ mọ̀?
Wọ́n fẹ̀ sí ẹ̀ yọ.
Akànbí àgbàlagbà ní bàbá wa tó ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì gbọ́ rí.
Wọ́n yẹ̀rí tó fẹ́ bá fóònù jà ni.
Ìkọ́tà yìí ní káwọn èèyàn, ó yẹ jẹ́ ẹ̀ka láti bẹ̀rẹ̀, ó ya ẹ tẹ́tí o.
Wọ́n lọ bẹ̀rẹ̀ àti fún kò dẹ̀ bá fóònù jà.
Ó yá.
Alitabari volume 9 page 31.
Alitabari níbi tá a fẹ́ kà yìí ní ìwé nínú 9 page 31.
Muslim drag Muhammad as thief.
Àwọn Muslim wọ́n wọ́ Muhammadu gẹ́gẹ́ bí olè, wọ́n wọ níwọ̀kuwọ̀. Bàbá, ṣẹ́ ń gbọ́ wa o?
This is the end of Abu Wajja report.
Níbi tí Abuwaja ṣe àlàyé tí ẹ̀ parí sí nìyẹn.
To return to the report of Amir bin Shu'aib.
Ká padà síbi tí Amir bin Shuaib ti ń ṣàlàyé tiẹ̀.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Lẹ́yìn ìgbà tí Muhammadu parí àwọn ẹrù tí wọ́n lọ jí tó lọ dá padà fún àwọn ẹbí kan tó ń pè ní ẹbí Amiru tó ń padà lọ.
He rode away
Muhammadu wá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, wá ń sá lọ.
And people followed him.
Àwọn èèyàn wá ń lé Muhammadu lọ, wọ́n ń pariwo olè, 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 wọ́n wá ń lé lọ.
People follow him, saying, "O messenger of Allah,
Wọ́n ń lé lọ. Muhammadu, òjíṣẹ́ Allah,
divide our booty of camels and small cattle among us."
Ó dẹ̀ pín ẹrù tiwa fún wa nínú àwọn ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́ ta lọ jí fún wa ń tiwa. Muhammadu dúró, wọ́n bá ń lé lọ, bá ń sá lọ.
Until they forced him back against a tree.
Títí tí wọ́n fi gbá Muhammadu mú, wọ́n wá fi ẹ̀yìn Muhammadu ti àgbá igi lọ́fẹ̀ẹ́ Muhammadu tì.
And his And his mantle was pulled away from him.
Bàbá ẹgbẹ́ bẹ̀yẹn, wọ́n wá gba aṣọ lọ́rùn Muhammadu, wọ́n wá já sí o. Ẹ̀ka síwájú lọ, wọ́n já sí o.
He said,
MS.
Bàbá ẹgbọ́, ẹ faraba ẹgbọ́ náà dádì, ó yẹ ká lọ ms.
he said,
Muhammadu wá ń pariwo wípé
"Oh man."
Bàbá MS, MS, MS bàbá.
Yes,
Ẹ ká lọ, ẹ ká lọ.
Gbogbo
yes.
Ẹ jẹ́ ká kà á fún wọn délẹ̀ náà.
Ẹ máa kálẹ̀, máa kálẹ̀, máa kálẹ̀.
Oh man,
Ẹ̀yin arákùnrin, ẹ ṣàánú mi, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi.
give me back my mantle.
Ẹ fún mi láṣọ mi, ẹ má jẹ́ n rìn òwò ọjà.
Ẹ yẹ kẹ́ni yẹn sọ̀rọ̀.
So ẹ lè ṣí máìkì fún wọn. Ah, bàbá ti lọ. Muhammadu yìí ó ti fọ́ àgbàlagbà kan lábá ẹ ṣe. Muhammadu ti ń fọ́ àwọn ọmọ Yorùbá lẹ́jẹ̀ rúru. Ah, ọlọ́mọ ẹ̀kọ́ àwọn èèyàn kú lórí ọ̀rọ̀ Muhammadu.
Ẹ jọ 438,000 la wà, ẹ jẹ́ ká gbé dé 500 yìí.
Ẹ jọ̀ọ́, ms olówó Èkó, ẹ bá wa ka táìmù gbà tí àdéhìsì tó prove pé after tí bàbá Muhammadu kú yẹn, Abdul, pé 4 years ni wọ́n tó bí ní ìyá Muhammadu tó bí ànábì, àbí ṣáàdìsì tó sọ bẹ́ẹ̀ wá àbí?
Inú ìtàn ni. A gbọ́ olówó Èkó unmute.
Wọ́n fẹ́ béèrè ètò òun la máa wá lò lọ́jọ́ mi. Ọ̀gá o, létí bàbá yẹn wọ́n máa bá ẹni tó pè yẹn jà ní pé ah, ms Sheikh ní ẹgbẹ́ wọn wọlé o, mi ò mọ̀ bí a network wọn wà dọ̀ yìí, Sheikh Ibrahim.
Okay. Mo ṣe ń wá Sheikh Ibrahim. Ah, ẹni yẹn ò send request.
Bàbá kọ́là kan wọn òwe yìí.
Ẹni yẹn ò send request o. Sheikh ẹ send request o.
Tí wọ́n ní pick me, àwọn moderator lè gbé wọn.
Ok, wọn ò mọ̀ ṣe ẹ kí n ẹ kàn comment now.
Ọkọ náà ni mo rí.
Ṣé moderator lè gbé wọn yẹn lè gbé wọn now? Sheikh Ibrahim.
Torí mi rí wọn gbé wọlé.
Ìgbà èmi ṣe mo ṣe ń wá comment wọn. Sheikh, ah, ṣọ́nà wọn ti wá jìn tó yẹn ni. Ah, àbí tó bá send request o, mi ò
Má jẹ́ kó stress wa.
Mi ò rí Sheikh Ibrahim.
Ọlọ́kọ́ bí ó sì bọ́lọ̀ kọ́ lọ lọlé kí wọ́n lọ kéde Arabic.
Kí wọ́n pè èèyàn kan kan tó máa bá wọn send request ká lè rí wọn. Mi ò rí wọn.
Ẹni tó wọlé yìí ní kí ni túmọ̀ mantu?
You send the request sí already, kò wọlé.
Ẹni bí ẹni yìí fẹ́ tu fún wa.
Ok, kán sọ.
Mo lè fò. Ẹ kálẹ̀, ẹ kálẹ̀.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́.
So ṣe fẹ́ tú mantu yẹn fún wa ni?
Ẹ kálẹ́ ọ̀yẹ́ lọ.
Ms, ẹ zoom bẹ̀ fún wọn kọ́ wò kọ́ sọ̀túnmọ̀ ẹ̀ fún wa.
Ok, mo rí pé tẹ bá ẹ ti run topic yìí a few times.
Ẹ má ṣe ìyọnu, nǹkan tẹ́ béèrè náà ni mo fẹ́ kọ́ zoom fún yín kẹ́ wá sọ̀túnmọ̀ ẹ̀ fún wa.
Ọ̀hún ni.
Ẹ kí ni túmọ̀ ẹ̀? Ẹ zoom bẹ̀ tẹ́ bá lè rí zoom.
Until ẹ kí n kà, until they forced him back against a tree and his mantle was pulled away from
Ọjà sí o.
No, ms, ẹ jẹ́ kó sọ̀túnmọ̀ ẹ̀, wọ́n ní kò ń ṣe kí ni kò ń ṣètúmọ̀ ẹ̀ nìyẹn.
him. So until his mantle was pulled away from him. Ó yẹ kí ni wọ́n pè mantle?
So kí ni ìtumọ̀ ẹ̀?
Bóyá àrùn ẹ̀pọ̀ ẹ̀ wọ́n sì tú ní ẹ̀sọ́ fún
Màá sọ̀túnmọ̀ ẹ̀ fún yín, bọ̀ kí lẹ̀yin pè túmọ̀ ẹ̀ bọ́ tí mo ti
Kí ni ìtumọ̀ ẹ̀? Sọ fún wa, ẹ̀yin lẹ ti sọ, ẹ má tún máa wọlé láti ẹ kàn sọ fún wa bẹ́ ṣe wọlé.
Olówó Èkó, ó dà pé o mọ̀ pé mo ti wá síbí eré ni ẹ ti sọ̀rọ̀ náà.
Kí ni tèmi láti mọ̀ pé tí wá síbẹ̀? Ẹ kàn sọ nǹkan náà fún wa, àwọn ò ráyè ẹjọ́ ṣẹ́gẹ́ tá a bá wà mí bá a ráyè ká máa fa nǹkan tí ò lọ.
Olówó Èkó, olówó Èkó, olówó Èkó, calm down, kò ṣe ọmọdé ló ń bá sọ̀rọ̀.
Ẹ sọ túmọ̀ ẹ̀ fún wa. Nǹkan tá a máa ń fẹ́ nìyẹn, ẹ sọ túmọ̀ ẹ̀ fún wa, àwọn ò láì kò sí táìmù fún wa ń bíbà.
Olówó Èkó, calm down, màá sọ̀túnmọ̀ ẹ̀ fún yín.
Ayé lọ́nà tó ń lọ ibiṣẹ́ lọ́la, kí ni ìtumọ̀ ẹ̀ là ń sọ? Ah, wọn kan wà, ẹ fi ẹjọ́ lẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
Okay, calm down, màá sọ fún ẹ náà pé mantle, tó bá ní pé mantle,
Mo calm down, ẹ wo bí mo yẹn bá yín sọ̀rọ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
you keep talking, tó bá ní pé mantle, yeah, mantle means agbára, nǹkan tí wọ́n fi ṣe agbára.
Ta ló sọ pé agbára aláṣọ, aṣọ Muhammadu, aṣọ wọn já sí o.
Mi rò bí ẹ ti ẹ̀gbọ́n kan táwọn sọ̀rọ̀ tó wá sókè.
Wọ́n ní pé
Alọ́jábọ̀n mo ṣé ká tún kà fún yín, ms ẹ tún kà. Torí ẹ̀wọ̀n ẹlòmíì gan tẹ́ bá ti gbédè lédè ju òyìnbó yẹn mọ̀ máa ṣáàkì yín. Àwọn ògbéyìnbó ń bí o bọ̀ kò ṣe pé àlọ́gbọ́n lórí.
Lecturer ni wọ́n
Ẹ tún kà ms, ẹ tún kà.
mantle
Àwọn tẹ́ bá ti gbéyìnbó ju ó máa affect yín.
maybe
Ẹ tún kà ms.
Lecturer ni wọ́n ṣẹ̀tà wọn Wọlé Ṣóyínká.
Al-Tabari volume 9 page 31. Muslim
Ìwé tá a fẹ́ kà ní Alitabari volume 9 page 31. Ẹ kà tún kà fún yín. Ẹ lọ máa tẹ gọ́gùn báyìí sìn.
Muslim drag
No, ẹ kà, ẹ kà bẹ dáadáa.
Muslim drag Muslim drag Muhammad as thief.
Ó yá, ó yá, ẹ gbé sókè. Ok, àwọn mùsùlùmí wọ́n wọ́ Muhammadu níwọ̀kuwọ̀ gẹ́gẹ́ bí olè àtọ́ mú kó jalè.
They raided us in our settlement.
Tí bá ti fẹ́ kàn án sódà pé agbádá ni máa pè. Àwọn Muhammadu lọ digunjalè níbi tí àwọn yẹn tó ń gbé tó fi ṣe bùgbé.
Though we were men who retaliated.
Àwọn yẹn ní àwọn ní ọkùnrin bí ọkùnrin tó tọkùnrin ṣe tó jẹ́ pé wọ́n dìde tán pé Muhammadu ò ní jáwà ló lè ń bíbá ẹsẹ̀.
This is the end of Abu Wajza report.
Ibi tí Àbúrájà parí ìròyìn tiẹ̀ sí nìyẹn.
We return to the report of Amir bin Shuhaib.
Nígbà tí Amir Shuaib wá tẹ̀síwájú nípa ìròyìn tiẹ̀.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Nígbà tí Muhammadu lọ dá lára àwọn ẹrù tí wọ́n jí padà fáwọn fámìlì àwọn mọ̀lẹ́bí kan tá à ń pè ní Umera tó dá padà tán.
he rode away and the people followed him,
Ṣé ń gbọ́, Muhammadu wá ń gun bí akẹ́tẹ́kẹ́tẹ́ ló ń gùn lọ ni ó bá ń sá lọ, wọ́n bá ń lé lọ, ó lé ó lé ó lé, wọ́n bá ń lé Muhammadu lọ.
saying, Oh, Messenger of Allah,
Àwọn èèyàn bá ń wí pé Muhammadu òjíṣẹ́ Allah, fún wa lẹ́rù wa,
divide our booty of camels and small mantle among us.
fún wa lọ́wọ́n nǹkan wa ní ọ̀n ta lọ jí, pín tiwa fún wa, Muhammadu fún wa ń tiwa, fún wa ń tiwa, wọ́n bá ń lé lọ.
Until they forced him back against a tree.
Ẹ ra kábíbà yẹn slow títí tí wọ́n fi gbá Muhammadu mú, wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá igi wa ní àgbá tó fẹ̀yìn ẹ̀ tì yẹn.
And his mantle was pulled away from him.
A máa farabalẹ̀ kábíbà yẹn, ẹbí ibẹ̀ yẹn, ẹ tún bíbẹ̀ yẹn, ẹ skip, ẹ gbé sẹ́yìn díẹ̀.
And his mantle was
No, ibi tí wọ́n ti fẹ̀yìn ẹ̀ tàgbá yẹn kọ́ lè gbọ́ dáadáa, ẹ get.
okay. O Messenger of Allah, divide our booty of camels and small cattle
Àwọn aráàlú ń pariwo Muhammadu pín ẹrù wa fún wa, ẹrù tá lọ jí, pín tiwa fún wa, fún wa ń tiwa.
among us until they forced him back
Títí tí wọ́n fi mú Muhammadu, wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá igi wa lọ́fẹ̀yìn ẹ̀ tì.
against a tree.
Ṣé ẹ gbọ́, wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá wá jẹ́ igi lọ́fẹ̀yìn ẹ̀ tì.
Muhammadu Oyenusi.
And his and his mantle was pulled.
So gbogbo yẹn jẹ́ ká wá ṣe ká wá wo bí àpẹẹrẹ ń sìn bí agbádá ni Muhammadu wọ̀ àbí jàlámíà, bí agbádá ló wọ̀ àbí jàlámíà àbí súùtù. Ẹ máa gbọ́ o, tó bá ní kò ń ṣaṣọ, wọ́n wá dì í mú báyìí, wọ́n ti fẹ̀yìn ẹ̀ ti àgbà, wọ́n já kọrùn ẹ̀ sókè báyìí, bó ṣe gbaṣọ lọ́rùn ẹ̀ nìyẹn. Ó yá, ariwo ló pa ẹ̀ka bíbẹ̀ yẹn, gbé sókè.
He said,
Muhammadu wá ń pariwo wípé
Ǹbọ̀.
ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ṣàánú mi, ẹ gbà mí,
He said, Oh men, give me back my mantle.
ẹ fún mi láṣọ mi, ẹ má jẹ́ rìn ìhòòhò ọjà. Àwọn yẹn wá sọ pé ọmọ yẹ Muhammadu ti rìn ìhòòhò ọjà náà, ẹ gbé dúró ń bẹ̀, ó yá, mo ẹ̀hún mo lè fẹ́ mi ẹ̀hún.
Mo lè fọ. Okay, so now
Mo lè fọ́, ókè, ó dàpẹ́ tí ń fọ́, ó yá, ẹ gbé sókè, ẹ gbé sókè.
Okay, so you need to like listen to me. Mo bí ṣe explain fún ẹ. So when they say mantle, mantle means nǹkan tí èèyàn fi ṣàgbára bí oògùn. That was why he had to
No, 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 ń kọ́. Ẹ máa gbọ́, ẹ pé mo tún fún yín lápẹẹrẹ mi ti tó tuntun lọ́lẹ́kejì yẹn. Ẹ lè pé bí abi pull over, ẹ máa gbọ́, ẹ lè pé pull over, ẹ lè pé lágbádá, ẹ lè pé ní dàńṣíkí, ẹ lè pé ní jàlámíà, aṣọ ni.
Okay, wọ́n ní pé his mantle was taken.
Ẹ má máa fi èyìnbó kan máa tún nǹkan tí ò lọ. Wọ́n já Muhammadu sí o, wọ́n gba aṣọ lọ́rùn ẹ̀ ni. Ẹ má máa
No, ẹ má ti
Ms ẹgbẹ́ aṣọ yẹn.
bẹ́ẹ̀ wá sókè ń sìn, mo ti ẹ̀ fẹ́ mú prove mi wá ni.
ẹ wo topic ẹ, kí ni topic ìwé, kí ni topic ẹ gan ni kẹ wò.
Ah ah, ok, wọ́n ti fún yín lápẹẹrẹ kan sí, ok, kí ló gbé jáde ń sìn?
Wọ́n léèyàn jáde kí lè fẹ́ sọ pé ó lè Oyenusi lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yìn náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ jàre.
Why was he asking them that if they should give him back his mantle?
Wọ́n ti já sí òní náà, wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀. Ms, ẹ̀ka bí tí wọ́n ti fẹ̀yìn ẹ̀ta gbá yẹn.
Kò ní ìdípa ń dààmú wa.
Ẹ jẹ́ ká ms, ẹ jẹ́ ká display bó ṣe mú Muhammadu bẹ̀ yẹn. Ms ti ọkọ gbélé kúrò.
Mantle.
Maybe
Ms, ẹ gbélé kúrò. Wọ́n ní wọ́n mú èèyàn, wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbà ẹni sùn báyìí, fẹ̀yìn ẹ̀ tẹ̀gbẹ́ pọ́n máa di ọrùn ẹ̀ mú báyìí ni. Wọ́n gbé sókè, gbé sókè, wọ́n dẹ̀ gbaṣọ lọ́rùn Muhammadu. Ó wá ń bẹ̀ wọ́n pé ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ṣàánú mi, ẹ fún mi láṣọ mi, ẹ má jẹ́ rìn ìhòòhò ọjà. Lọ́wọ́ yẹn wọ́n á ní no, Muhammadu ó ti rìn ìhòòhò ọjà náà. Ah, nǹkan tá à ń tú yìí ó gba kò gbára mọ́ ẹ̀ṣẹ̀ máa yí.
Okay, what I think olórí ètò kan tó máa ṣe ni pé wọ́n fún ẹ lọ Google what mantle what mantle of power
Èmi ò lè lọ gọ́gù ẹ̀yin ní kẹ́ lọ gọ́gù ẹ̀, ẹ̀yin ní kẹ́ lọ gọ́gù ẹ̀, èmi ò lè gọ́gù. Wọ́n já Muhammadu sí o, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
mantle mantle of power. Ó, bọ̀bọ́ yẹn lóògùn,
Wọn ò fi power sí, kò sí power ń bẹ. Ẹ má yí síbi kankan, ẹ jọ, ẹ jọ, ẹ má yí, ẹ má yí, ẹ jọ.
Ms ẹ gbé mi sí big screen tí wọ́n gbà lọ́rùn ẹ̀.
Wọ́n já Mọ̀mọ́dù sí o.
Eléyìí tí ní
Àkànbí, ẹ bá wa gbàṣọ tí wọ́n gbà lọ́rùn yẹn sí ẹ.
Eléyìí tí
Àkànbí ní aṣọ yẹn.
Ṣé Mohammed náà ṣoògùn ni?
Eléyìí tí ní Muhammadu lóògùn.
Àkànbí, ẹ bá wa gbé aṣọ yẹn sí.
Yes, most definitely now. All those things are like mystical
Mo ti gbé sí kọ́ gbé mi sí big screen.
Ms Ẹ̀hẹ́n, aṣọ tí wọ́n gbà lọ́rùn Mọ̀mọ́dù lélẹ̀ gbà yẹn, wọ́n já sí o, wọ́n lù mí kó kú ní tó ń nà tó ń bẹ̀bẹ̀ ìbọn la kà fún yín yìí.
powers. Torí àwọn Christian, àwọn tó jẹ́ Christian tó máa lọ sí àwọn church kan, wọ́n máa ń fún ní kíní kan bẹ́ẹ̀ bí handkerchief, mantle.
Ẹ ẹ Mr. Ẹ fi àwọn Christian lẹ̀ lórí topic tàwa yìí, ẹ fọ àwọn Christian lẹ̀, Muhammadu là ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká fèsì Muhammadu wa.
But what mo sọ ni pé when they say mantle, mantle in this kind of a context, it means energy, power.
Mo lè fọ́ òde máa lọ àti language school ẹ̀ náà àtinú class tí ń kọ́ language.
Mo lè fọ́, ẹ ti ń fọ́, ẹ ti ń fọ́. Ok, ẹni sọ kí lè fẹ́ sọ, ṣé Muhammadu jalè àbí kò jalè?
Àwọn akọ́ language lọ́dún ẹ̀, mo lè fọ́, kí ló dé?
Èmi ò bá yín argue bóyá jalè àbí kò jalè náà.
Ẹ ká tiẹ̀ bèrè, ṣó jalè àbí kò jalè? Ṣé Muhammadu jalè àbí kò jalè?
Nǹkan tó mi try
Ẹ kí ni nǹkan tó kí ló fẹ́ prove sí kò yé mi.
Ẹ clarify nǹkan kan, wọ́n gba aṣọ lọ́rùn ẹ̀ ní jàre. Ẹ jẹ́ ká tún pẹ̀lú mi wà kọ́ wá bá a dá sẹ́fẹ̀ ìbò lẹ̀.
Àbọ̀rúbọyè o.
Wọ́n jáyàn sí òwò, ẹ̀ ń sọ pé kò ń ṣaṣọ lọ́gbà
Mo kí gbogbo.
Educated street báwo ni?
lọ́rùn.
Yes sir, olówó Èkó, mo kí bàbá mi Mọ́lẹ́fọ̀ mo lè fọ́.
Ẹ fi Christian lẹ̀ lórí ọ̀rọ̀ educated
Mantle is a type of clothing. Mantle of power is not regular mantle.
Aṣọ ni.
You are not look at the context clue. Look at how it's made in the statement.
Wọ́n ní wọ́n gbáyàn mú, wọ́n fẹ̀yìn ẹ̀ tí àgbà, very simple.
It's aṣọ. It's a sleeveless white cloth.
Ah.
It is a cloth.
Wọ́n ti já Mọ̀mọ́dù sí òwò, ẹ̀dẹ̀ wọ́n fẹ́ máa fẹ̀yìnbó dà wá lórí irú. Ah, kí ló dé?
It's a piece of cloth. Don't be in denial.
Ah.
The bá wa sọ English, àbá náà lè bá yín sọ English. We are well educated.
Educated ṣe àwọn tó ti lọ ìlú òyìnbó yẹn, wọ́n tó ti lọ ìlú òyìnbó yẹn, wọ́n kàn máa ń mú àwa tá a ti lọ ìlú òyìnbó wípé a lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ní wọ́n gbáyàn mú, ẹ wo báyìí kábẹ̀ yẹn, wọ́n ní wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá, wọ́n wá já sí òwò, wọ́n wá ń pariwo pé ẹ̀yin ọmọ ènìyàn, ẹ fún mi láṣọ mi, ẹ ṣàánú mi, ẹ fún mi láṣọ mi.
I'm not trying to.
Ṣé ibẹ̀ yẹn ò ti yanjú ni?
Honestly, even the statement yẹn God safety saw already, they stripped him out of his mantle. Wọ́n yọ gbogbo aṣọ ẹ̀.
Wọ́n já sí òwò, ó ṣẹ̀sìn àgbáyé, ó
Look at this, look at
Já sí
ṣẹ̀sìn ọjà.
that, look at the context clue now.
òwò ni wọ́n já sí òwò, ẹ máa sọ dáadáa, wọ́n já Mọ̀mọ́dù sí òwò.
Muhammadu ṣẹ̀sìn àgbáyé, ó ṣẹ̀sìn ẹ̀sìn awọ́rò.
Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ fẹ́ máa yí ọ̀rọ̀ fún wa. Kí ló táwọn èèyàn máa ń ṣe báyìí náà? Tábà ka kéwú náà, wọ́n á ní ẹ àká dáadáa, a tún sọ bó ṣe já sí òwò náà sí, wọ́n tún sọ nǹkan mi.
Olówó Èkó ò sọ dáadáa ni wàá ló ṣẹ̀sìn awọ́rò, má sọ fún ọjà sí òwò mọ́.
Ó ga ọ.
Muhammadu ṣẹ̀sìn awọ́rò, ó ṣẹ̀sìn kọ́rẹ́ẹ̀tì.
Original.
Ẹlẹ́sìn ni olófò ni Muhammed.
Ta tó sọ̀rọ̀, wọ́n á ti mú ti Christian sí, wọ́n á tún ti yà síbì kan. Ẹ̀ Christian, kí ló ń ṣe? Mo sọ̀rọ̀ Christian bí ni àníyàn jalè, wọ́n já sí òwò, ẹ̀dẹ̀ tí ń yí wa sọ́tún, yí wa sósì.
Ẹ mọ̀ kí wọ́n ní làákàyè ni.
Ah, ah. Àbí iṣẹ́ òbí Yorùbá movie tó máa ń ṣe fún yín, tó máa ń ní àwọn kan ò kàwé. Ah, ẹ má yẹ kó máa tàn yín.
Ganiu Hades.
Bèbí ti ṣẹ́jú Muhammadu ń ṣẹ̀sìn káàkiri ń sìn ni o.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́.
Ẹ káalẹ́.
Ẹ kalẹ̀.
Ànábì ni ara àwọn ànábì ilẹ̀ Yorùbá ni olówó Èkó náà. Bọ́n ṣe rétí ànábì Sunday Ìgbòho, a gbọ́dọ̀ rétí náà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ Sunday Igboho ń bí.
Ẹ má dárúkọ àwọn èèyàn kọ́ má tún lọ máa.
Ẹ má bínú, ẹ má bínú, torí ilẹ̀ Yorùbá la wà ní. Iṣẹ́ rí olówó Èkó, ẹ má bínú, gbogbo ìyálájé ẹjọ́, má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ lè dákọ̀ Ọmọyẹlé Sowore.
Ókè. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mistake yìí ti wá láti lọ, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà á tètè fura sí kinní yẹn. Àti ìgbà tí wọ́n ti ń gbé ìtànkítàn wọnú ìtàn Yorùbá wípé Odùduwà pé àti Mẹ́kà ló ti wá. Ìgbà yẹn gan ló yẹ kí àwa tá a jẹ́ generation ìgbà ló yẹ àwọn, bóyá àwọn bàbá wa dẹ̀ ní ìgbà yẹn ló yẹ kí wọ́n ti máa debunk ẹ̀ pé irọ́ ni. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni Odùduwà ti wá, ibo ni family ẹ̀ ní Mẹ́kà? Ó yẹ ká níbi lè pé ibi tí ó ti wá yẹn, ó yẹ kí ó jẹ́ pé èdè Yorùbá ló yẹ ká máa gbọ́ níbẹ̀. Ìyẹn ni ó máa ìyẹn ló máa jẹ́ kó wà authentic.
Òun náà bóyá òun náà parun bí Mọ́mọ́dù ṣe parun.
Má.
Bóyá òun náà parun bí Mọ́mọ́dù ṣe parun ni.
So because ẹ wọ, ẹ má jẹ́ kí n tàn yín, Ọlọ́run dáríjì mi o. Ọ̀dọ̀ bàbá kan ní ibi ìgbà àwọn ní ká ṣe research kan ní school gbà yẹn. So bàtà wa dọ́dọ̀ bàbá yẹn, the same question yìí ni mo béèrè pé ẹ dákun, òkè bàbá, ẹ sọ wípé ọ̀nà méjì ni ẹ̀ ń sọ fún wa ń sìn pé Odùduwà gbà wáyé, ẹni ó tẹ̀wọ̀n rọ̀, ẹni ó wá láti Mẹ́kà, èwo ni ká gbàgbọ́?
Ìjọ yẹn ni mo confirm ẹ̀ pé àwọn bàbá yẹn gan, wọ́n ti brainwash wọn láwọn aspect kan tó jẹ́ pé àwọn náà dẹ̀ gọ̀ǹgbà yẹn. Tẹ́ bá sọ òkè, èmi sìn mo lọ́mọ ìlú báyìí ni mí, ó yẹ kí n ní orí ọ̀fẹ́ láti lè sọ fún yín pé òkè, tẹ́ bá ti dé ìlú báyìí báyìí, ẹlẹ́ń béèrè lágbájá báyìí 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 báyìí. Ẹ̀ ń impose ẹ̀ lé wa lórí wípé Muhammed àti Mecca ni. Ìdílé wo, ìlú wo, state wo, táwọn wo náà ti ń sọ Yorùbá ní Mecca gan-an, ẹ sọ fún wa. So ẹ dákun, ẹ má bínú o, ẹ jẹ́ tó bá ṣe ń ṣe kó jẹ́ pé àtúnṣe sì lè wà, kán yọ nonsense yẹn kúrò nínú ìtàn Yorùbá, kán yọ kúrò.
Àwọn àáfàá ló máa ń sọ, bàbá ẹ̀rọ, àwọn àáfàá ló máa ń sọ. Ẹ má bẹ́ẹ̀ ká máa bẹ́tò lọ. Àwọn àáfàá àti àwọn àgbàlagbà kan tí ẹ̀sìn tí wọ́n fi ẹ̀sìn gbé nǹkan yẹn sí lórí ló máa ń sọ. Kò sí báwo ló ṣe máa lẹ́wọ́ láti Mẹ́kà tí
Bí àwọn Mr.
a lè sọ Lárúbáwá.
Jani Bello.
So ẹ jẹ́ ká máa bá
Thank you, sir.
Bí àwọn Mr.
ètò wa lọ.
Jani Bello.
So tó bá rẹ́ lómìnira tó tún fẹ́ sóyìnbó, tó bá ní wọ́n mú Muhammadu gẹ́gẹ́ bí olè, tó bá tún ní olè kọ́ lọ́n pé tó fẹ́ sóyìnbó ẹ̀, ó lè wá sókè máa gbéyìnbó kiri.
Thank you, Ẹ wo
Ẹrù bá yé ìgbà yẹn ni àti Lárúbáwá lè fi máa parọ́ fún wa.
Ẹ jọ ẹ ra Ẹ jọ, ẹ ra mute mi, mo fẹ́.